Swoby.
Ìjọ àbíkọ́ máa jò ní ẹ̀yin onílù ìdá, ẹ̀yin onílù ìdá. O kò ní choice, èmi microphone wà lọ́wọ́ ẹ̀, àṣẹ tó bá wù mí mo lè pa lónìí. Ṣokotí ijó ìdá ọ̀yẹ́ sọ́lẹ̀. Ẹ má wọlé, ẹ máa rí èmi ní mo sọ fún ẹgbẹ́ mi lọ, máa bá ẹ pa owó tó dáa ogún díẹ̀ ní Ṣokotí. Ẹjọ́ ṣé jẹ́jẹ́jẹ́ yẹn ntẹ́mi jẹ́jẹ́ gẹ́gẹ́gẹ́ tí ò tún ṣé jẹ́jẹ́jẹ́ yẹn. Ẹjọ́ jáde, ẹ bá tún lélẹ̀. Ó ti yà ọ̀dà ìgbẹ́jẹ̀ ti dé kúrí o. Ẹ ṣe jáde, ẹ ṣe ẹjọ́ ṣé jẹ́jẹ́jẹ́ yẹn. Ẹdúró báyìí báyìí, ẹdúró báyìí lọ, ẹ má wọ̀ ẹ má lọ. Bí gàba ṣe máa bọ̀ jàre. Bí gàba ṣe máa bọ̀ jàre. Ẹ lè wọ́n ò ní tó kankan. Ijó ni ijó kankan mo wáyé wá tó. Ó rọ̀ mí lọ́rùn ju nǹkan mi lọ. Ṣùgbọ́n mi ò ní ijó kẹ́ má bàa sá lọ. Bí ẹ bá bọ̀. Ẹ̀hẹ́ ijó rẹ̀ wà ìdè. Ẹ bá bọ̀ jàre. Ẹ gòkè bá bọ̀ ẹ bọ̀. Ẹ bá ń fa arúgbó ẹ gòkè. Arúgbà arúgbà ẹlẹ. Ají Adé ọmọ Ajíbóyè Big Abbas, ẹ má wọlé, gbogbo ẹ̀ máa ṣe. Big Abbas, ẹ̀yin ò ní jó abẹ́ ẹ̀ máa jó. Ní ìwọ̀n jó. Òní ẹ̀wọ̀n ṣe pé ẹ má bọ̀ ẹ̀dúró báyìí. Ẹ má bínú, ẹ mọ̀ jó, ṣùgbọ́n àtọ̀ ní àtọ̀ ní complete entertainer ní ẹ̀kọ́ ni kò lù sí.
Délé òdúlé òwò ọmọ dáadáa ni. Olówó lọ́rọ̀ sì yé nìyẹn. Mo máa níyà lọ́pọ̀lọpọ̀ òun bínú. Àwọn wèrè wọ́n bínú. Àbínú ẹni òní lójú sáyé. Ọ̀tá rẹ̀ òní lójú sáyé. Ojú òní kì í ní sinmi. Àti lọ àti bọ̀ ní ọ̀nà. Ìràwé ti dájọ́ àjẹkù sókè. Kó lọ bá wọn ọ̀tá. Àkété tó bá rẹ̀ nígbò ó dájú orí ra. Ara rẹ̀ ló kó òkìlọ̀ tó wá lọ. Ó dájú orí ra. Ara rẹ̀ ló lọ. Ẹni tó ní tó wá orí rẹ̀. Ó dájú orí ra. Ara rẹ̀ ló lọ. Kò má ṣe bẹ̀rù, kò tún bá, kò má ṣe wù lọ́wọ́.
Face TV wòsùwòbí.